Closer to God.
Ah, ẹ̀yin tèmi, ṣe ti rí Portable ti gbé wọn débẹ̀.
When
Ṣe mọ̀ pé à ń gbá wuyewuye lórí ayélujára tí wọ́n sọ wípé Portable fẹ́ lọ kọrin fáwọn Sẹ̀lẹ̀? Àwọn kan ló máa lọ, kò ní lọ, ó ti lọ, ó gbé wọn débẹ̀ bàjẹ́. Ṣe ẹ rí ni àti bàbá mi Pasuma, àwọn gbogbo ẹ̀yìn wọ́n jọ wà ń bẹ̀ ni. Mo mú fídíò yẹn wá fẹ́ yìí tèmi, ẹ jẹ́ á jọ wo fídíò yẹn, ẹ jẹ́ á jọ wò kẹ́ ẹ wò bí àwọn Sẹ̀lẹ̀ bínú wọn ṣe dùn nígbà tán rí Portable. Ẹ wo èrò bí omi. Ọmọ ológo yàtọ̀, ọmọ ológo lọmọ yìí. Kò dìgbà tó bá tó kàwé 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 kó tó dológo. Ẹni tá a bá ti kọ ògo mọ́, ẹ gbàgbé, ò bá má lè kọ orúkọ ara ẹ̀, tá a bá ti kọ ògo mọ́ ẹ, ògo yẹn máa bú jáde nínú ayé ẹ̀. Kò wá sí bó ṣe fẹ́ báwọn ayé ṣe máa dìtẹ̀ mẹ́ ẹ. Wò gbà tí bọ̀bọ̀ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyẹn Portable, kí ni wọ́n ṣe fún bọ̀bọ̀ ìtàn? Ṣùgbọ́n kò give up, kò ṣe kí ni, ó continue ìrìn àjò ẹ̀. Ẹ wò lọ́jọ́ tèní, ọmọ mi Portable, wọ́n máa jẹun lọ, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Òkè òkè ẹ lọ́wọ́ afúnní ló máa ń gbé, òkè òkè lọ́wọ́ ẹ̀ máa máa lọ. Ẹ rí wọn, ó gbé wọn débẹ̀ ni. Àwọn Sẹ̀lẹ̀, àwọn gan já sí i. Mo tiẹ̀ like àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn tó jẹ́ Muslim, tó jẹ́ Christian, wọ́n ti ń sọjí. Wọ́n pe mo, wọ́n á pe mí, à pe wọ́n á pe Pàṣọ, wọ́n á pe Portable, pé ó yẹ kó ṣe máa lọ nìyẹn. Ká máa jayé ara wa, ẹja jayé, ẹja jayé. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀wẹ̀ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹja jọ wo fídíò náà. Ẹ̀rí Portable, ẹ̀rí òun gan wọ sùtánà, ó gbé wọn débẹ̀. Ó yá, ẹja jọ wo fídíò náà. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. Mo kí Portable, mo dẹ̀ kí bàbá mi Pasuma Wonder. Ẹ ṣé gan. Ó yá, ẹja jọ wo fídíò náà.
Come closer to God. If you are not closer to God, when Jesus comes, you know that
O mọ̀ pé wọ́n ibi Jésù máa dé, ìjọ tí kú bá dé báyìí là ń sọ.
When we are talking about the day of death, We are not sure of tomorrow.
Èmi àti ẹ ò sure fún ọ̀la. Kí ló ń gara fún?
Why are you bragging?
Ìwọ erùpẹ̀ lásán.
You just ordinary dust.
Èmi náà erùpẹ̀ lásán.
Me and the dust.
Fàyè ẹ̀ fún Jésù.
Give your life to Christ.
Ìwọ tó fẹ́ fàyè ẹ̀ fún Jésù lẹ́nu.
You don't want to give your life to Christ today.
Gbé ìgbéraga sílẹ̀.
Leave proudness.
Ṣùgbọ́n kò sí láyè.
There's no time.
Hallelujah.
Hallelujah.
Mo tún sọ.
I said it.
Ìwọ tó fẹ́ fàyè ẹ̀ fún Jésù.
You don't want to give your life to Christ.
Mo fẹ́ kó jáde báyìí.
I want you to come outside now.
Ẹ jẹ́ kọjá. Ìjọ tó fàyè ẹ̀ fún Jésù, ẹ jẹ́ kọjá.
If you want to give your life to Christ, let them come here.
Bó fàyè fún Jésù.
If you
Ọ̀tá fi mí